Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, gbogbo ìlú mọ̀ sí olùkọ́ àgbà náà ni. Ìlú Ìkìrun ni mo wà báyìí. A ti wá ń fi ìlú Ìkìrun sílẹ̀, a ti forílé ọ̀nà ìlú ìṣẹ̀ǹbáyé Ìlá. Ìlú Ìlá Ọ̀ràngún ni à ń lọ báyìí. Nígbà tá a bá dé Ìlá Ọ̀ràngún, láti ẹsẹ̀ wá mú orílẹ̀ ọ̀nà ìlú Àràndò gangan tí a kọ́kọ́ ń lọ. Léyìí tó ṣe pé iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tá a fẹ́ ṣe lọ sí ilẹ̀ Àrán, ilẹ̀ ilé tí à ń bá bọ̀. Báyìí sọ fún wa o, ìtàn ó kúrò ní pé ká jókòó sílé, a máa lọ káàkiri láti ṣe àwárí ìtàn àti láti tọ pinpin ìtàn. Á dé Òmù Àrán o, gbogbo àwọn Àrán mẹ́tẹ̀ẹ̀ta iná la sì máa dé àti àwọn agbègbè rẹ̀. Torí náà ẹ fi ọkàn balẹ̀, ẹ fi ọkàn balẹ̀. Mo ní pé òbòrìbòrì dáná ìtàn síjù, dáná ìtàn sígbó, èmi á máa wí pé ìtàn wúwo ju rin lọ. A ti kúrò ní ẹ̀gàn, a ti kúrò nígbó, inú ìgboro iná la wà yìí. A wà ní ìlú Ìkìrun. Mo rò pé a ti dé ọba Àgùn, ó dà pé ọba ó dà pé a ti ń wọ ọba Àgùn torí kíní àdà ìrè kankan gbogbo wọn tó jọ súnmọ́ra wọn ni. Ọba Àgùn la wà yìí. Mo mọ̀, ọba Àgùn la wà yìí. Ọba Àgùn náà ni a wà yìí, ìlú ọba Àgùn ni a wà yìí. Ọ̀nà tó lọ sí ààfin ọba Àgùn ni. Ọ̀nà tó lọ sí ààfin ọba Àgùn ni. A ti wà ní ọba Àgùn báyìí. Nígbà tá a kúrò ní Ìkìrun, a rí i pé ọba Àgùn àti Ìkìrun kò sí igbó kankan tó láwọn. Ìlú ìṣẹ̀ǹbáyé ni ọba Àgùn. Àwọn ìlú tó ti wà tó lé ní 1000 ọdún, tí ìtàn 1000 ọdún ń bẹ lórí wọn ni ọba Àgùn. Tó ṣe wípé ọ̀rọ̀ pọ̀ gidi gan bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ pọ̀ gidi gan bẹ́ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Nígbà tẹ́ ẹ bá tún gbọ́ ìtàn ọba Àgùn lẹ́nu Ààrẹ Òpìtàn àti gbogbo nǹkan tó fara sí i, ẹ mọ ibi tí ilẹ̀ ọba Àgùn dé níjọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí ń bẹ ní tó lórúkọ lónìí, wọ́n bọ́ba Àgùn ń bẹ̀ ni o, wọ́n bọ́ba Àgùn ń bẹ̀. Ìwádìí ìjìnlẹ̀ ó yàtọ̀ sí àlọ́ o. Gbogbo nǹkan Ààrẹ Òpìtàn, ó sì ní ẹ̀rí, torí pé Ẹ́sà, àwọn ìdílé tí wọ́n ń jẹ Ẹ́sà ní Ìkìrun, wọ́n ń jọ ìbátan, wọ́n jọ tan mọ́ ọba Àgùn títí ìgbà tá a tún pàdé. Mo rò pé bóyá àdà èrè gbogbo wọn ilé ọ̀nà bẹ̀ ní báyìí, a sì wà ní ọba Àgùn. Ọ̀nà ìjà ìrè, ọjà àdà, ó dà pé àwọn ìlú kan tó ń bẹ nígbà bá tó ń débẹ̀ lọ á máa fi hàn wá. Ẹ ṣé púpọ̀. Tó gẹ́gẹ́ bí ìrìn àjò wa ṣe ń tẹ̀síwájú, ìlú Ìrè iná ni a wà báyìí. Lẹ́yìn tí a kúrò ní ọba Àgùn, bí mo sọ fún wa pé ọ̀nà tó lọ sí Ìrè náà là ń tọ̀ lọ, torí ìlú Ìlá Ọ̀ràngún ni à ń lọ. A ti wà ní Ìrè báyìí, ìlú Ìrè ni a wà. Ojú tó lé Ìrè la wà yìí o.
Bàbá mi.
Ó dà pé pólì ń bẹ́ ń bì náà.
Pólì wa ń rè.
Pólì wa ń rè. Ìlú tó gbajúmọ̀ dáadáa ni, tó pé àwọn ọmọ wa máa ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ìlú Ìrè ni a wà báyìí. Mo rò pé ẹ kí wọ́n tún rí ìlú lókè, torí àwọn ìlú ń súnmọ́ra wọn dáadáa, kò fi bẹ́ẹ̀ jìnnà síra wọn. Ìpínlẹ̀ Ọ̀ṣun náà la wà o, nílẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Iná ni a wà pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn iná ni o. Gẹ́gẹ́ bí ìrìn àjò iṣẹ́ ìwádìí, ibi tá à ń lọ ní tààràtààrà, Àrán gangan ni à ń lọ. Ilẹ̀ Àrán là ń lọ, lára àwọn ilẹ̀ ìṣẹ̀ǹbáyé tó ti wà tipẹ́ tí wọ́n ya lọ láti ilẹ̀ Ifẹ̀, òun náà ni à ń lọ ká lọ ṣiṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ńbẹ̀. Iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tá a fẹ́ lọ sí ńbẹ̀ yóò gbà wá ní ọdún kan gbáko, léyìí tó ṣe wípé a ti bẹ̀rẹ̀ náà lọ. A bẹ̀rẹ̀ ní ọdún yìí, ó jẹ́ pé ọdún kan gbáko náà ni yóò gbà wá. Àwa tá a bẹ̀rẹ̀ àti tí ẹ sì rí àbọ̀ iṣẹ́ ìwádìí náà, ẹnìkankan wa wọn ò ní fi ẹnìkankan wá sí àwátì. Ẹ sáà máa fi ìwúre yín, ẹ máa fi tì wá lẹ́yìn bá a bá ṣe ń lọ, jẹ́ kí wọ́n rí àárín ọjà bá a bá ṣe ń lọ, bá a ṣe ń bọ̀, jẹ́ wọ́n mọ̀ kí wọ́n rí àárín ọjà báwọn, kí wọ́n rí àárín ọjà. Tààrà làwa ń lọ, tààrà náà ni àwa ń lọ. Tó ìní mo sọ fún wa o, àwa kì í jókòó nílé o, àwa máa ń jáde láti wá ìtàn.
Láti wá ìtàn ní ìlú Ìrèé. Tí ẹ bá gbàgbé, Ìkìrun, Ìrèé ni la ṣàlàyé nípa ọ̀rọ̀ awuyewuye ọ̀rọ̀ ọba tó ń ṣẹlẹ̀ láwọn ìlú yìí, léyìí tí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti gbé ìgbésẹ̀ akin lórí ẹ̀ pé kí àlàáfíà ọba lè jọba. Àwa náà sì rí pé àlàáfíà jọba nígbà tá a kọjá ní Ìkìrun àtìgbà tá a tún ti wà ní Ìrèé báyìí. Lẹ́yìn tá a kúrò nílùú Ìbàdàn, ìlú Ìwó ni a kàn. A kúrò ní Ìwó, a kan Ẹdẹ, a kúrò ní Ẹdẹ, àwa wá sí Òṣogbo. Nígbà kúrò ní Òṣogbo, a dé Ìrágbìjí. Nígbà kúrò ní Ìrágbìjí, a dé Ìkìrun. Nígbà kúrò ní Ìkìrun, a dé Ọba Àgùn. Nígbà kúrò lọ́ba Àgùn, iná la wà ní Ìrèé báyìí. Ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Aré Òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ẹ ṣé púpọ̀ o. Lẹ́yìn tá a kúrò ní Ìrèé, Ẹ̀rìpa náà ni a tún wà yìí. Ìlú Ẹ̀rìpa la wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A ti kúrò ní Ìrèé, a ti wà nínú ìlú Ẹ̀rìpa báyìí. Ká lè máa wo bí àwọn ìlú bó ṣe ń tẹ̀léra wọn. Ẹ̀rìpa iná ni Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn ni a tún wà báyìí. Ni mo fi dúpẹ́ o lọ́wọ́ gbogbo èèyàn olólùfẹ́ wa jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ètò ṣe wípé ojúṣe tiwa ni kí ìtàn bá lè dáa, kí àṣà wa má bàa bàjẹ́. Àwọn ọ̀nà yìí dáa bó ṣe ń rìn láti Òṣogbo tá a fi dé Ẹ̀rìpa yìí. Bó bá ṣe rí àjà máa gbọ́, bó ṣe ń rìn fún ọkọ̀ léè tó ṣe wípé ọkọ̀ yọ lọ kúrúkú ni. Lóòótọ́, àwọn ibì kọ̀ọ̀kan bẹ tó yẹ kí owó ti dí, ṣùgbọ́n kì í ṣe pé bẹ́ẹ̀ náà ló ṣe burú tó. Ìlú Ẹ̀rìpa iná ni à ń là kọjá yìí. Ẹ̀rìpa là ń là kọjá yìí. Ojú tó lé.
Bàbá mi.
Ojú tó lè.
Lókun ọ̀fẹ́.
Ìlú táwọn ò mọ̀ rí ìtẹ́gbẹ́ ọ débẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ fọkàn balẹ̀ o, kò sí ìlú tá a là kọjá tí iṣẹ́ ìwádìí ò ní pàpà wá sí ibẹ̀. Ẹ fi ọkàn balẹ̀, ojúṣe tiwa ni. Àti àwọn ọmọ ìlú, àti ọba ìlú, àti ìjòyè ìlú, tó bá wù wá, tó bá wù láti pè wá, ojú tó lé.
Bàbá mi.
Òkè níbí mọ́tò gbọ́dọ̀ rọra ṣe kí ni ọgbọ́dọ̀ tẹ̀ jẹ́jẹ́. Òkè ńlá ni tó ga tí mọ́tò bá fi lè bá eré lọ bí kò gbọ́dọ̀ tẹ bírèkì o. Òkè ńlá ni. Àti kúrò lẹ́rìí pa báyìí, ìlú tá a bá tún kàn lójú ọ̀nà á tún jẹ́ kí a máa gbọ́. Ẹ ṣé gan ni o. Àwọn sójà ní mọ́ record, wọ́n mọ̀ rò pé àwọn ní wọ́n record. Lẹ́yìn tí a kúrò ní Ẹ̀rìpa, ìlú Ọ̀tàn Ayégbájú iná ni a wà báyìí. A kan checking point àwọn ọmọ ológun ilẹ̀ wa léyìí tó ṣe pé wọ́n dì á mọ́ra dáadáa. A kàn wọ́n kó tó di pé a lè wọlé sí ibí. A kàn wọ́n ní ojú ọ̀nà tí wọ́n sì fún wa láàyè pé ká kọjá. Àwọn ọ̀dà wa láàmú, wọ́n dúró lójú ọ̀nà. Torí náà, bí ẹ ṣe ń bá wa lọ tí ẹ sì ń bá wa bọ̀, Ọ̀tàn Ayégbájú iná ní ìlú tá a tó kàn. Nífẹ̀ẹ́ kí a máa fi ọkàn gbé àwọn ìlú tá à ń kàn, bá sì máa ka àwọn ìlú lọ tá a fi lọ dé ìlú Ìlá Ọ̀ràngún. Mo pa ààfin ni, bóyá ààfin ni. Torí náà, gbogbo ìlú tí a sì ń kàn, èyí tẹ́ ẹ jẹ́ ọmọ ìlú, tó bá wù yín pé kí Ààrẹ Òpìtàn ká bá yín ṣe iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ nípa ìlú yín, ẹ pè wá, ojúṣe tiwa ni. Kò sí ìlú tó tóbi, kò sí ìlú tó kéré, èèyàn ní ń tóbi, èèyàn ní ń kéré. Ẹ jẹ́ ká gbé àṣà wa àti ìlú wa, ẹ jẹ́ ká gbé lárugẹ. Ìpínlẹ̀ Ọ̀ṣun kún fún àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tí wọ́n sì ní ìtàn àti àṣà. Bóò ní ìtàn wa àti àṣà wa, bóò ní ò ṣe ní parẹ́? Ó ní Ààrẹ Òpìtàn ni ló ń bá lọ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Mo ń kí wa o, mo ń kí wa o, bẹ́ẹ̀ ṣe ń fi ọkàn bá wa lọ. Ọ̀tàn Ayégbájú iná ni à ń là lọ. Ẹ rí i pé ojú ọ̀nà yìí da, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe tó yè kooro, tó dán, tó sì pé ó dùn ún rìn fún wa dáadáa. Àwọn ìlú yìí wọn ò jìnnà síra wọn púpọ̀. Àlàáfíà sì jọba púpọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo rò pé mọ́sálásí Jímọ̀ ìlú ni. Àárín òkè ni wọ́n tẹ ìlú yìí sí. Àárín òkè ni wọ́n gbèlú sí, torí pé ní ayé ọjọ́ òkè kìí ṣe òkè kíní, òkè àpáta ní rock, òkè àpáta tó ṣe pé òkúta rock ni.
Torí yóò jẹ́ odi àti ààbò ààrẹ òkè sọ ti rí ojú tó lè fi hàn wọ́n, fi hàn wọ́n tẹ́ kó fi hàn wọ́n nù ọpọlọ rẹ. Ó gbogbo tó lélẹ̀ odò òró níbo ni sára àló náà ni odò òró mọ̀ orí kinní kan odò òró nísìn. Ọ̀tàn ayé gbajú náà la sì wáyé. Àdúgbò ní àdúgbò kan ni pé àpáta orí òkè ni gbogbo àwọn ìlú yìí wà. Tó ti rí fi àpáta hàn wọ́n ní wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ ojú tó lé ìjọba gbọ́dọ̀ fomi dùn wọ́n lù yìí o. Torí mi ò bẹ́ẹ̀ yóò ṣe pẹ́ kànga mi tí ọkàn mi. Ẹ bá fomi dùn gbogbo èèyàn, ẹ má fomi dùn wọ́n ní ìlú Ọ̀tà Ayégbájú o. Olórí àpáta, inú àpáta ní ìlú yìí wà. Wọ́n mọ̀ sí ojú tó lé. Ìlú ìlàsẹ̀ tó bá wọ òyìnbó ní tourism tí wọ́n sọ ìlú yìí dì. Inú àpáta, orí àpáta ni ló wà. Tó a tó fẹ́ máa jáde kúrò, a ti ń jáde kúrò ní ìlú Ọ̀tàn Ayégbájú. Ìlú tá a bá tún kàn ní ojú ọ̀nà, á jẹ́ kí ẹ máa mọ̀. Èmi àtọmọ mi ojú tó lé yín náà ní ojú tó lé ojú tó ko. Ilé àtúnjọ bẹ̀rẹ̀ ìwádìí ìjìnlẹ̀ lọ sí ilẹ̀ Àrán. Gbogbo ìgbà tí àwa bá ń ṣe Christmas nílé, àwọn ò sí nínú ọdún dé o, ẹnu iṣẹ́ làwa wà. Ilẹ̀ Àrán làwọn ò ti ṣe Christmas tiwa o. Ilẹ̀ Àrán ni láti ṣe Christmas ojú tó lé.
Bàbá mi.
A ti wọ ilẹ̀ Ìgbómìnà báyìí. Ìlú Ìlá ilẹ̀ à ń wọ̀ lọ báyìí. A ti wọ ilẹ̀ Ìgbómìnà. Tí a bá gbàgbé, mo sọ fún wa pé Ìlá jẹ́ ara ilẹ̀ Ìgbómìnà. Ìlá Ọ̀ràngún iná ni a ti wà báyìí. À ń lọ sí ìgboro. Tá a bá dé ìgboro Ìlá, a sinmi díẹ̀. Ojú tó lé, ó yẹ ká wá ìpẹ́jọ́ jà, ọlọ́mọdé tó jẹ. Aago 10 ló ti kù ìṣẹ́jú 2 láti aago 6 ìdájí a sì ti kúrò nílùú Ìbàdàn. Láti aago 6 ìdájí a wọ ìlú Ìlá Ọ̀ràngún. Ilẹ̀ Ìgbómìnà iná ni a wà yìí. A wà ní ilẹ̀ Ìgbómìnà. Ìpínlẹ̀ Ọ̀ṣun iná ni a wà yìí o. Ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà ni a wà yìí. A ti wọ inú ìgboro lọ. A wọnú ìgboro Ìlá lọ. Tá a bá ti dé ìgboro, á jẹ́ ká rí bí ìgboro ṣe rí. So a ti wọ ìlú Ìlá Ọ̀ràngún iná ni a wà báyìí. A ti ń wọ inú ìlú lọ ni mo fi ń kí ọmọdé wa, mò ń kí àgbà wa bá a ṣe ń bá wa lọ ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ yìí. Mo rò pé lẹ́yìn tá a kúrò ní Ọ̀tàn Ayégbájú, iná la forí lé ìlú Ìlá nípa ìwádìí ìjìnlẹ̀ tá à ń bá lọ sí ilẹ̀ Àrán. Nípa ìwádìí ìjìnlẹ̀ tá à ń bá lọ sí ilẹ̀ Àrán. Àwọn ṣe títí bí náà dáadáa tó fẹ̀ dáadáa. Ó gba ọkọ̀ mẹ́rin papọ̀, ó sì yọ̀ kúrúkú. Ìlá náà la wà báyìí o. Á tẹ̀, á dúró, á jẹun, á sinmi ní
Á mẹ́mu.
Ìlá olóògùn.
Ẹmu lòògùn là.
Àmọ́ wàá fojú dì lá o. Wọ́n rò pé lọ́wọ́ olóògùn. Wọ́n jẹ ògùn ire wọ́n ní Ìlá ni o. Ìlú dáadáa ní ìlú Ìlá. Bá ń fi ìlú hàn wọ́n, bá ń tún fi ìlú hàn wọ́n wájú. Ìlú ìṣẹ̀ǹbáyé Ìlá Ọ̀ràngún ni. Ìlú ìṣẹ̀ǹbáyé Ìlá Ọ̀ràngún ni. Á jẹun, á mu ẹmu bí ojú tó lè ṣe sọ. Á mu ẹmu. Tó bá ṣeé ṣe tí a bá sinmi díẹ̀, tá a bá lè dá ààfin, á dá ààfin ká tó mọ̀ forí lé ìlú Àràndùn tó ṣe pọ̀ gangan níbi tí adágbére nílé bá ń lọ ní tààràtààrà. Ìlú Àràndùn ó jẹ́ ara àwọn ìlú ńlá ìṣẹ̀ǹbáyé orílẹ̀ Àrán. Ṣé ẹ gbàgbé pẹ̀lú Òmù Àrán bẹ́ẹ̀? Á dùn mọ́ Àrán o. Àwọn ìlú Àrán á débẹ̀, á sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ léyìí tó máa gbà wá ní odidi ọdún kan gbáko. Tó máa.
Àgbà wá ní ọdún kan gbáko. A ti wà nínú ìgboro ìlú Ìlá Ọ̀ràngún. Wọ́n nájà lọ́wọ́, a wà ní ọjà Ìlá Ọ̀ràngún. Ojú tó lé Dá wá ibi tá a sì jẹun ká tó wá béèrè ibi tí a bá ń lọ.
Lógun ọ̀fẹ́.
Sájàgún ńlá kọ́ yìí. Wọ́n ní bá mi tẹ́ gbé dà lọ́wọ́ òun. Ìjà àti ẹ̀kọ́ wá ibi tá a ti wá nǹkan jẹ náà. Ká tó wá tẹ̀síwájú nípa ìrìn àjò wa, ká sinmi díẹ̀. Mọ́sálásí Jímọ̀ ní sọ fún ọ pé tó bá ti rí Central Mosque, ó ti gbà pé ààfin ìlú ọ̀gbọ́n jìnnà bẹ́ẹ̀. Tó bá ti rí mọ́sálásí Jímọ̀, ààfin ìlú ò lè jìnnà bẹ́ẹ̀. Àlè wọlé ń bì. Ìyá lọ wábi tá a páàkì sí. Ìyá wábi tó bá ṣe díẹ̀ tá a lè páàkì. Ọtọ́ ká sinmi ojú tó lé.
Bàbá mi.
Ọtọ́ ká sinmi.
Ọ̀tọ̀.
Tá a fi ti wa ọkọ̀ látago 6, aago 10 ló ti kọjá ìṣẹ́jú 3. Tó lẹ́yìn tí a kúrò ní inú ìgboro Ìlá, iná ni àforílẹ̀ ọ̀nà Àràndùn báyìí. A rí i pé wọ́n ń ṣe ọ̀nà yìí lọ́wọ́, pé wọ́n sì ti da àwọn òkúta wẹ́wẹ́wẹ́ mọ̀ pé ọkọ̀ tí ó ti tẹ̀. Iná ni àforílẹ̀ ọ̀nà Àràndùn ni à ń lọ báyìí. Nígbà tá a bá dé ìlú, a rò pé a sinmi díẹ̀ ká jẹun ní Ìlá ni, ṣùgbọ́n a ní ká pilẹ̀ lọ fi gbogbo ìsinmi sí Àràndùn. Nígbà táwọn èèyàn jó yé wa pé kò jìnnà púpọ̀ mọ́ sí Ìlá, pé tààrà náà ni à ń lọ. Ọlọ́run ó sọ wá dé ọ̀hún. Wọ́n ń ṣe ọ̀nà yìí ní ọwọ́. A rí i pé wọ́n da òkúta wẹ́wẹ́ sí i lọ rẹpẹtẹ. Mo dúpẹ́ lọ́wọ́ wa bí a ṣe ń tẹ̀lé wa. Kò séwu lójú ọ̀nà o, a dúpẹ́ o. Ọlọ́run bá wa lọ, Ọlọ́run bá wa lọ, ó sì ń bá wa bọ̀ ní gbogbo àwọn ìrìn àjò wa eléyìí tí à ń rìn lọ sí àwọn ibi tí a bá ń wá iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ lọ. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe fi ìwúre yín tẹ̀lé wa. Ọlọ́run ó sì máa fi ààbò rẹ̀ bo ẹnì kọ̀ọ̀kan wa ní àsìkò pàápàá ní ojú ọ̀nà. Ẹ ṣé gan ni o. Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn náà ni Olóyè Laji Abbas